Síta fáráyé.
Ọdọọdún ni ìfihàn máa ń wá tí a bá ti ń ṣe watch night wa tá a fẹ́ fi wọnú ọdún tuntun. Mo sọ fún àwọn èèyàn mi pé Nàìjíríà lọ́dún yìí, pẹ̀lú àdúrà àti ìgbàgbọ́, Ọlọ́run máa ṣògo ní ilẹ̀ yìí.
Ọlọ́run máa
Ó máa ṣe ohun ògo, ohun ògo máa fi ara hàn Lọ́dún yìí.
lọ́dún yìí.
Àwọn nǹkan míì tí a rò pé kò lè ṣeé ṣe, ó máa ṣeé ṣe. Olúwa dẹ̀ bá mi sọ̀rọ̀ nínú ọdún tuntun tí a wọ̀ yìí pé òun fẹ́ ràn àwọn ọ̀lẹ lọ́wọ́.
Òun fẹ́ ran àwọn ọ̀lẹ lọ́wọ́.
Àwọn ọ̀lẹ, àwọn tí wọn ò lágbára, àwọn tí wọn ò lókun, àwọn tí wọn ò léèyàn.
Ah, ah.
Olúwa sọ fún mi pé òun fẹ́ ràn wọ́n lọ́wọ́. Olúwa lóun fẹ́ sọ àwọn ọ̀lẹ di alágbára, òun fẹ́ sọ wọ́n di ọlọ́lá. Ìtọ́lọ́run sọ fún mi, ẹni tí ò rò pé ó lè ralẹ̀, ó máa.